الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام الأتمان الأكملان على حبيبنا وشفيعنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن سار على نهجه واهتدى بهديه إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó dá wa wáyé, tó sì fi ọkàn sí wa lára, tó sì já sí pé òun náà lọ́ba tí ń darí ọkàn náà lára ìwà ẹ̀dá. Òun náà ní ń darí làákàyè lára wa, ní sì ń darí ọkàn lára wa. Ọba náà la dúpẹ́ fún níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ètò wa yìí. Lẹ́yìn wá gba náà, wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run bá fi iṣẹ́ Ìsìlámù tó fi rán Ànábì, sì jíṣẹ́ náà tẹ̀mí tara. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì. Ìkẹ́ ìgẹ̀ tá a tọrọ fún Ànábì yìí, Ọlọ́run jẹ́ ó máa bá àwọn sọ̀hábà rẹ̀, kó máa bá gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad títí lọ́díjọ́ alkiyama. Lẹ́yìn wá gbà náà, àwa kí gbogbo àwọn abíni, atọ́ni, aréní, àwọn tó bí wa, tó tọ́ wa nínú bàbá àtàwọn ìyá, àwọn tí ń bẹ láyé nínú wọn, Ọlọ́run dákun jẹ́ káyé dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn tó ti lọ alikiyama, Ọlọ́run dákun má jẹ́ kálikiyama dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà, àwọn tó tọ́ wa náà làwọn ọ̀gá wa, àwọn àfáà wa tí wọ́n á nù wá ní mímọ̀, táwa náà fi dẹni tí ń ka nǹkan kan sétí aráyé lónìí. Gbogbo àwọn àfáà wa náà pátá látòkè délẹ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Alhaji Shitu Thani tí a mọ̀ ní bàbá Markaz àgbà. Ọlọ́run dákun jẹ́ kálíkì àmọ̀ dá fún bàbá yìí. Ìkẹ́ àti ìgẹ̀, Ọlọ́run dákun jẹ́ ọmọ jẹ́ tiwọn nù sàárè. Àwa bẹ̀rẹ̀ lórí bàbá náà fi àkàn gbogbo àwọn tí ń jẹ́ àfáà wa pátá tí wọ́n ti ń bẹ lábẹ́ sàárè. Ọlọ́run dákun mọ́sẹ̀ bàbá kẹ́ni kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn wá gbà náà, àwa kí àwọn tí ń jẹ́ olóòtú àgbà ní Markazi lónìí, Dr. wa Abdulhamid Shitu Thani Alao àti bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run ò má jẹ́ jẹ́ kí gbogbo ẹ̀mí àtàláfíà ara tí wọ́n fi tukọ̀ Markazi pẹ́. Ọlọ́run dákun tí bá yọ̀ǹda rẹ̀ fún wọn, àtàwọn àti gbogbo àwọn àfáà tí ń bẹ pẹ̀lú wọn lọ́sàn-án àti ní òru, tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run, tí wọ́n fi ń ṣiṣẹ́ Ọlọ́run ní ààyè Markaz. Kí Ọlọ́run dákun má ṣe bá wa yọ̀ǹda ẹ̀mí gbogbo àtàláfíà ara fún wọn. Lẹ́yìn wá gbà náà, àwa kí gbogbo àwọn òṣìṣẹ́ ilé Sunna TV, àwọn ọkùnrin tí ń ṣiṣẹ́ ń bẹ, àwọn obìnrin tí ń ṣiṣẹ́ ń bẹ, tọ̀sán tòru ni wọ́n ń bẹ ń bì. Ọlọ́run o má ṣe bá wa fáwọn náà lẹ́mìí gbogbo àtàláfíà ara o. Iṣẹ́ Ọlọ́run làwọn náà ń ṣe láyè yìí. Ọlọ́run má nù wọn ní ládàá rẹ̀. Ọlọ́run jẹ́ káwọn náà bá níbi tí ó lérè ń jọ àlùkìyámà. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwa mùsùlùmí jákèjádò gbogbo ibi tí a ti ń wo ètò TV Sunna Yorùbá yìí, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí lábẹ́ ilé wa àti gbogbo àyè tẹ́nìkọ̀ọ̀kan ti ń wò wá, tá a ti ń gbọ́ ètò yìí, ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan tí ń nà láyè yín. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà Ọlọ́run ò ní fọ́ ojú náà. Etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà Ọlọ́run ò ní jẹ́ ó di. Gbogbo oríkèéríkèé ara nìkọ̀ọ̀kan wa látòkè délẹ̀, Ọlọ́run má jẹ́ kọ́kàn fi wá sáyé lọ́nbẹ̀. Wala hawla wala quwwata illa billah. Naam, àwọn elétò Sunna TV, àkọlé ọ̀rọ̀ tí wọ́n gbé fún wa lónìí pé ká wá sọ̀rọ̀ lórí ẹ̀ ní dèdé àkókò yìí náà ni athabatu ala din huwa at-tariqu ala thabat. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí ni pé ìdúróṣinṣin lórí ẹ̀sìn Islam, ìdúróṣinṣin lórí ẹ̀sìn Islam tá ń bẹnu ẹ̀ yìí, ìdúróṣinṣin lórí ẹ̀, huwa at-tariqu ala thabat, òun gangan ní ọ̀nà ìdúróṣinṣin. Ń já sí pé ìdúróṣinṣin tí ń bẹ láyé ọ̀pọ̀. Ibi tẹ́lòmíì tí ń dúró ṣinṣin tiẹ̀ títí ń dúró tí ọ̀kan tó fẹ́ ṣẹlẹ̀ ọ̀tọ̀ ni. Gbogbo ẹni tí bá ń dúró lórí nǹkan kan tí kìí ṣe tẹ̀sìn Islam, ìdúró ni tiẹ̀, ìdúró ṣinṣin ni tiẹ̀ náà, àmọ́ ká lè pè é ní ìdúró ṣinṣin tó wúlò. Ìdúró ṣinṣin tó wúlò láyé tí ó tún padà wúlò lálùkìyámà náà ni kéèyàn dúró lórí Islam pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tọ́píkì yìí, àkọlé yìí, àkọlé kan tí ó kẹnu pípọ̀ ni. Bá a bá ní a máa sọ látẹ̀ nídọ̀la, a lè má sọ ọ́ débì kan tákòókò òfin máa gbà wá, tákòókò òfin máa lọ mọ́ wa lọ́wọ́. Àkọ́kọ́ ni pé yusabu nasu fi akhiri zaman, àwa tá a jẹ́ èèyàn láyé, àdánwò àti mùsíbà a máa bá àwọn èèyàn ní ìkángun ayé. Bìfítà ni mutalatima, àdánwò a máa wáyé pẹ̀lú àwọn fìtínà kan tí ń ṣubú lóra wọn, àwọn fìtínà tó dà gẹ́gẹ́ bí n tí ń ṣubú lóra wọn, àwọn fìtínà tí ń rọ́ lóra wọn a máa ṣẹlẹ̀ nígbà míì sẹ́lòmíì. Ìyá fúkúdú lè ákìlú fi kásọ̀ wà bà, tí fìtínà yìí bá dé, ẹni táwa mọ̀ lórí làákàyè láàrin wa, ìdààmúdàbò bá, kò ní mọ̀ èyí tó jẹ́ òdodo tó yẹ kóhun ó ṣe, kí ló yẹ kóhun ó ṣe, kò ní mọ̀. Wàyúsíbíkul halimu fi hayran, ẹni táwa mọ̀ lórí sùúrù, kí fìtínà ó tó dé, yóò wá wọ̀ ọ̀nù dààmúdàbò, kò ní mọ̀ ṣé ọ̀tún ni kóhun ó yà sí ni àbósì ni kóhun ó yà sí. Sùúrù ó wà parẹ́ lára onísùúrù, làákàyè ó parẹ́ lára onílàákàyè nígbà tí fìtínà mi bá dé. Wàsàáìdù minan nas, ẹni tá a wá lè pè ní olóríire nígbà tí fìtínà bá dé, nígbà tí mùsíbà bá dé, nígbà tí àdánwò bá dé, ẹni tá a lè pè ní olóríire nínú èèyàn, man thabata ala dinihi ila an yalqa rabba, ẹni tá a lè pè ní olóríire nínú èèyàn lẹ́yìn ìgbà tí fìtínà bá dé, òun lẹni tó bá dúró lórí ẹ̀sìn rẹ̀ títí tó fi lọ pàdé Ọlọ́run, tí ò yẹ kó lórí ẹ̀sìn títí tó fi lọ pàdé Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ la lè pè ní olóríire. Ń jẹ́ sí pé bí fìtínà bá dé bẹ́ẹ̀ dá, bí mùsíbà bá dé bẹ́ẹ̀ dá, ẹ̀dá ò gbọdọ̀ torí mùsíbà tó dé yìí kó a ní ẹ Ọlọ́run náà sáré mi pé mo sá ń jẹ̀sìn rẹ̀ kó tó gbélé yìí wá, ẹ̀mi ò ní lè dúró lérí ẹ̀sìn yìí débì kan. Rárá, ẹni tó jẹ́ olóríire nínú èèyàn, ìdúró ṣinṣin tó ti dúró kí fìtínà tó dé, yóò dúró lórí ẹ̀ bẹ́ẹ̀ títí tó fi pàdé Ọlọ́run ni. Kò ní torí pé fìtínà kan dé yóò wá torí ẹ̀ kó ayé ẹ̀ kó lórí ìlànà tí ń bẹ, tí ń jẹ́ ìlànà ẹ̀sìn Islam sàn án tó dúró lórí ẹ̀ látàná wá rí tẹ́lẹ̀, kó wá torí fìtínà yìí kó wá yẹ́gẹ̀rẹ̀. Ẹni tó bá jẹ́ olóríire adúró ṣinṣin ni títí fi lọ pàdé ọba rẹ̀ tó dáa. Wa nabiyuna Muhammad sallallahu alayhi wa sallam, kẹwàá ọ̀gá wa nínú Islam tá ń pè ní ànábì wa Muhammad, huwa ansahul halk, ànábì ló mọ nàṣíhà ṣe jù nínú gbogbo àwa ẹ̀dá, nínú ká kọ́ni lẹ́kọ̀ọ́, nínú ká tọ́ni sọ́nà, ànábì ló perégedé jù nínú gbogbo àwa tí à ń kọ́yàn lẹ́kọ̀ọ́ láyé. Qad akhbarana ala fitani akhiri zaman, ànábì ti fún wa nírò igbé àwọn fìtínà kan yóò máa ṣẹlẹ̀ ní kangun ayé bí bá ń di ìgbẹ̀yìn ayé, àwọn fìtínà kan yóò máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ànábì ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pípọ̀ rẹ̀. Wa allamana turuqa sabati ala din, níjọ́ tànábì ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé fìtínà wọn kan, ẹ̀yin èèyàn ẹ máa múra o, fìtínà wọn kan yóò máa ṣẹlẹ̀ ní kangun ayé. Ànábì sì ti tún dá wa lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan náà Àwọn ọ̀nà tá a gbà tá a fi dúró ṣinṣin lórí ẹ̀sìn nígbà tí fìtínà yìí bá dé, ànábì ti kọ́ wa ní ọ̀nà tá a gbà tá a fi dúró lórí ẹ̀sìn tá a fi ní yẹ́gẹ́ rẹ̀ kó lórí ẹ̀sìn wa nígbà tí fìtínà bá dé. Ànábì ti kọ́ wa lójú ayé rẹ̀. Wa asbábì, bákan náà ọ̀nà àwọn sábàbí tá a fi kóra wa yọ, tá a fi nílé jì sọ́fìn, tá a fi nílé yẹ kúrò lórí ìlànà Islam, ànábì ti la àwọn sábàbí náà fún wa. Ń gbé bí fìtínà bá dé o, ọ̀nà tẹ́ gbà tẹ́ fi bọ́nú ẹ̀ òun rèé. Bí fìtínà bá dé o, ọ̀nà tí àwọn sábàbí tẹ́ fi kóra yín yọ kó ń bẹ̀, ànábì là á lẹ̀ fún wa. Mimma jaa fil kitabi wa sunna, ànábì ṣàlàyé fún wa èyí tí Alukurani ṣàlàyé nínú àwọn ọ̀nà tá a lè gbà tá a lè fi kóra ró, tá a fi ní yẹ̀ kó lórí ìlànà tẹ́sìn gbé wá fún wa, tá a fi ní lè kó lórí ẹ̀ títí tá a fi lọ pàdé Ọlọ́run bá gbà tí fìtínà bá dé. Ànábì ti là á fún wa. Wa sunna, bákan náà ìlànà ànábì látọ̀dọ̀ ara tiẹ̀ náà gẹ́gẹ́ fúnra ẹ̀, ànábì là á fún wa. Bánábì ṣe la tara rẹ̀ bẹ́ẹ̀ náà ló tún ṣàlàyé ìtọ́lọ́run bá fi kọ́ wa nínú Al-Qur'an. Faman akhadha biha, ẹni bá wá gba ìdánilẹ́kọ̀ọ́ àbí àwọn ọ̀nà tánàbí làálẹ̀ fún wa yìí, aharaza dinahu, irú ẹni bẹ́ẹ̀ á dáàbò bo, aharaza ìmánà, irú ẹni bẹ́ẹ̀ yóò dáàbò bo ìmánì rẹ̀, kò ní jẹ́ kí ìmánì ó bọ́ mọ́ ọ lọ́wọ́. Wa hafiza qalba, irú ẹni bẹ́ẹ̀ yóò sì lè mọ, yóò ṣọ́ ọkàn rẹ̀, kò ní lè jẹ́ kí ọkàn rẹ̀ kó yí kó lára rẹ̀, nítorí pé ọkàn ní yí lára ẹ̀dá ni ó ti ẹni tó ní ara lọ di pé kó lọ ṣe ń tí Ọlọ́run ọba ọ̀fẹ́. Àmọ́ bẹ́ẹ̀ bá ti gba ìdánilẹ́kọ̀ọ́ tí Ànábì láàlẹ̀, tí à ń gba ìdánilẹ́kọ̀ọ́ tí Al-Qur'ani láàlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò lè dáàbò bo ọkàn rẹ̀. Wa wajaha al-mihana wal fitan biqtidar, eríṣi ìṣòro tó lè wù kó dé, eríṣi fìtínà tó lè wù kó dé, mùsùlùmí tó bá ti gba ìdánilẹ́kọ̀ọ́ tí Ànábì kọ́, tó gba ìdánilẹ́kọ̀ọ́ tí Ọlọ́run fúnra rẹ̀ tó là fún anú Al-Qur'ani, tó bá ti tẹ̀lé ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ yóò lè kojú ìṣòro tó bá dé bá a láyé pẹ̀lú gbogbo agbára ní ó fi kojú ẹ̀. Yóò wá rí i wípé òun lòun ó ti ìṣòro nìwó, ìṣòro kan ní ó ti òun ó ní ibi ìlànà Islam. Famin asbabi sabati ala din, àwa mùsùlùmí tí à ń wo ètò yìí, àwa mùsùlùmí tá à ń gbọ́ ètò yìí, nínú àwọn sábàbí tí máa ń múni dúró ṣinṣin lórí ẹ̀sìn, tí kìí jẹ́ kéèyàn yẹ̀ nígbà tí fìtínà bá dé, àwọn sábàbí tí máa ń múni fẹsẹ̀ múlẹ̀ sórí ẹ̀sìn táàfin nílé yẹ̀ kó lórí lánàá ẹ̀sìn nígbà tí fìtínà bá dé, àkọ́kọ́ ń bẹ̀, àdúà náà ni àdúà ṣíṣe. Àdúà ṣíṣe òun ni gbòógì, òun ló fi tóbi jù nínú àwọn sábàbí tó lè múni fẹsẹ̀ dúró ṣinṣin lórí ẹ̀sìn nígbà tí ìṣòro bá dé. Lè anna al-qalba, nítorí pé ṣe rí ọkàn tí ń bẹ lára wa ẹ̀dá yìí, huwa mahallul iman, ọkàn náà ni àyè tí ìmánì ń gbé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ fún wa nínú hadith kan ipe inna fil jasadi mudga, Ànábì ní báàsì ẹran gódógbó kan ń bẹ nínú ara àwa ẹ̀dá, iza salahat, tí báàsì ẹran náà bá fi lè dá lára ẹ̀dá kan, tó fi lè dá lára èèyàn kan, salaha al-jasadu kullu, gbogbo bọ́ọ̀dì ara ẹni tọ̀hún látòkè délẹ̀ ní ọ̀dà. Wàyíza fásádà, àmọ́ tí ẹran gódógbó yìí, bá sí ẹran gódógbó tí ń bẹ́nu ara yìí tó bá fi lè bàjẹ́, fásádà lè jásádò kullu, gbogbo bọ́ọ̀dì ara látòkè délẹ̀ ní ó bàjẹ́. Àlà, ànábì ní ẹ̀kẹ́ ti gbọ́. Àlà, ẹ̀gbọ́n ẹran gódógbó yìí, ẹran tí ò ju téèyàn lè gbé kó jù sẹ́nu tí ń bẹnu ara yìí, wáhí alqalb, ànábì ní òun ní ọkàn. Bọ́kàn bá bàjẹ́ lára ẹ̀dá, gbogbo tí ń jára ẹ̀ látòkè délẹ̀ ló bàjẹ́. Bí ọkàn bá sì dára lára ẹ̀dá, odidi ara nítọ̀hún ló dáa. Làwọn àfáàfin sọ fún wa yìí pé alqalbu huwa mahallul iman. Ṣé ẹ rí ní dáńpè ní ọkàn, òun ni àyè tí ìmánì ń gbé. Wàlùjùhúd, bẹ́ẹ̀ bá fẹ́ lọ àtakò nǹkan, inú ọkàn ní ti máa wá. Wà nifak, Bẹ́ẹ̀ yẹn wọ́n bá ṣe ojú méjì, inú ọkàn lèyìn náà ti ń wá. Àyè munafik, àyè tí nifak, àyè tí munafiki, àyè tí ká ṣe ojú méjì, àyè ibi tí mo ń gbé lára ẹ̀dá inú ọkàn ni. Àyè pé mo fẹ́ ṣe alátakò lágbájá àbí mo fẹ́ ṣàtakò nǹkan báyìí, inú ọkàn náà ni mo gbé. Wa huwa mawtinu shubuhat wa shahawat. Ká sọ pé kíní yìí sì ń rú mi lójú, kò síbì kan tí èyí mú náà ń gbé lára ẹ̀dá tó kọjá inú ọkàn. Wa shahawat, àkíní yìí sì ń wù mí, àkíní yòròyòrò rẹ̀ ń wù mí, adùn kíní yìí ń wù mí, yálà adùn oúnjẹ ni, yálà adùn ara ni, gbogbo ẹ̀ látòkè délẹ̀ náà inú ọkàn ní ti máa wá. La yamlikul quluba illa Allah. Sábà bẹ́ẹ̀, kò sẹ́nìkan tí ń pàṣẹ ọkàn lára ẹ̀dá tó kọjá Ọlọ́run, kò sẹ́nìkan tó ní kápá lára ọkàn tó kọjá Ọlọ́run. Nítorí náà wàmí náà láti nabawiyya, nítorí náà ní pé sábàbí àkọ́kọ́ tá a ní òun ni okùnfà téèyàn fi máa dúró ṣinṣin lórí ẹ̀sìn aláwùn làdúrà. Nínú àwọn àdúrà tí ó wá lórí ọ̀rọ̀ tá a wí yìí látẹnu Ànábì wa Muhammad, ma jaa fi hadith Nawas ibn Sam'an, òun ni ọ̀rọ̀ tí a gbà wá láti ọ̀dọ̀ hadith Nawas tá ń pè ní ọmọ Sam'an, tóun sọ fún wa pé sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yaqul, ọlá Ànábì wa Muhammad òun gbọ́ tánàbí ń sọ báyìí pé ma min qalbin, oní kò sí ọkàn kan láyé, illa wa huwa bayna usbu'ayn min asabi'i rabbil alamin, àyàfi kó já sí pé ọkàn ní kò sí ọkàn kan láyé yàtọ̀ sí pé kọ́kàn náà kó máa jẹ́ ọkàn kó máa bẹ láàrin ìka méjì Ọlọ́run báyìí. Gbogbo ọkàn àwa ẹ̀dá láyé, àárín ìka Ọlọ́run méjì lọ́kàn wa ń bẹ. Ọba tó dá gbogbo àgbáńlá ayé, ọkàn wa àárín méjì ìka Ọlọ́run ọba ní ń bẹ. Insha ayukima, bọ́bá wu Ọlọ́run yìí pé kó mú ọkàn ẹnìkan dúró, yóò sì mú un dúró sórí sẹ́rílànà tọlọ́hun tọlọ́hun fẹ́, Ọlọ́run amẹ́rítọ̀ dúró sórí ẹ̀. Akọ́ọ̀mà insha ayukima huwa akọ́ọ̀mà, bọ́lọ́hun bá ń fẹ́ láti mú ọkàn ẹnìkan dúró sórí ìlànà rẹ̀, yóò sì mọ́kàn náà dúró. Wa insha ayuziga wazaga, bọ́lọ́hun bá ń fẹ́ láti yẹ ọkàn ẹnìkan kúrò lórí ìlànà rẹ̀, azagawo, yóò sì yẹ ọkàn ẹni tọ̀hún. Wa kana yaqul, ànábì ní wí gbólóhùn yìí o, ike Ọlọ́run ọba gbogbo ọkàn wa, àwọn ànábì Ádámà, ọkàn wa àárín méjì ìka àárín méjì ọmọ níka méjì Ọlọ́run bá báyìí ní bẹ, tọ́lọ́run a máa yí i. Ló ṣe jẹ́ kí Ànábì wa Muhammad kó máa ṣe ní àdúrà rẹ̀ pé Allahumma ya muqallibal qulub, Ọlọ́run o, mo pè ìwọ tó máa ń yí ọkàn, tó máa ń yí gbogbo ohun tí ń jọ́kàn láyé, ẹ má yí ọkàn mi kó lè rí ìlànà tí mo wà yìí. Thabbit qalbi ala dinik, fi ọkàn mi bá mi fẹsẹ̀ ẹ̀rín lẹ̀ chíchíchíchí sórí ẹ̀sìn rẹ tí ń jẹ́ ẹ̀sìn Islam. Má jẹ́ kí n rí mùsíbà, má jẹ́ kí n rí dààmú, má jẹ́ kí n rí fìtínà tí ó yí ẹ̀mí kúrò lórí ìlànà tí mò ń bẹ yìí. Nítorí pé kí ni? Ìwọ ni muqallibul qulub, ìwọ lọ́ba tí máa ń yí ọkàn, gbogbo tí ń jọ́kàn pátá látòkè délẹ̀, àárín méjì ìka rẹ̀ ní báyìí ní bẹ tó máa ń yí. Kana sallallahu alayhi wa sallam yuksiru min hadha du'a. Ṣé ẹ rí gbólóhùn tí mo wí yìí pé Ọlọ́run o, ìwọ lọ́ba tí máa ń yí ọkàn, ìwọ lọ́ba tí máa ń yí àwọn ọkàn lára àwọn ẹ̀dá, fi ọkàn mi fẹsẹ̀ rinlẹ̀ sórí ẹ̀sìn rẹ tí ń ṣe ẹ̀sìn Islam, má jẹ́ kí n rí ní tí ó dà mí láàmú tí màá fi kó lórí ìlànà ẹ̀sìn Islam yìí. Kana yukthiru min hadha du'a. Ànábì jẹ́ nìkan tó jẹ́ pé gbogbo ìgbà ní máa ń sábà ṣàdúrà yìí. Ànábì ò fàdúrà yìí lẹ̀ nígbà kan kó má ṣe, nítorí pé kí ni? Ó mọ̀ pé kò sẹ́nì kankan tí máa yí ọkàn kó lára ẹ̀dá tó kọjá Ọlọ́run. Èyí lákọ́kọ́ nínú àwọn sábàbí tí máa ń múni dúró ṣinṣin lórí ẹ̀sìn Islam. Wa min asbabi sabati ala din, nínú nǹkan tí tó máa ń múni fẹsẹ̀ rinlẹ̀ lórí ẹ̀sìn náà ni àtàkálí bí sọ́bùrù. Òun ni pé kéèyàn máa kọ́ṣọ́ pẹ̀lú pé kó máa ṣe sùúrù ní gbogbo gbà, kéèyàn máa nura rẹ̀ ní sùúrù, Kéèyàn máa ṣe wáàsí sùúrù fúnra rẹ̀ ní gbogbo ìgbà. Wàtákùwà, kéèyàn sì jẹ́ kí bẹ̀rù Ọlọ́run kó máa bẹ pẹ̀lú èèyàn ní gbogbo ìgbà. Sùúrù pẹ̀lú bẹ̀rù Ọlọ́run bí bá ń bẹ lára ẹnìkan dáadáa, sùúrù àti bẹ̀rù Ọlọ́run ni wọ́n máa tì í lọ bí pé dúró ṣinṣin lórí ẹ̀sìn tó ń bẹ, ẹ̀rẹ́sìn Islam tó ń bẹ yìí, dúró lórí ẹ̀. Nítorí kí ni? Ìyìn tó wá nínú àmì wò yìí, ìyìn tó wá nínú àdánwò yìí, ìyìn tó wá nínú fìtínà yìí, atẹ́gùn ni, ọ̀fẹ́ wa ni. Bó bá tún ṣe sàá nísìn, yóò tún fẹ́ padà. Má torí pé atẹ́gùn fìtínà fẹ́ wá bá ọ, kó wá torí ẹ̀ kó wá fi kó lórí ìlànà ẹ̀sìn Islam. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad káàtó kó máa lọ bá ń sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ pé ma utiya ahadun ata'an, wọn ò fẹ́ nìkan ní nǹkan kan láyé, khayran wa awsa mina sabr, tó gbáàyè. Àfẹ́ nìkan ní nǹkan láyé tó gbáàyè, tó dáa, tó gbáàyè tó sùúrù. Àfẹ́ nìkan ní nǹkan láyé tó nóore nú. A sì fẹ́ nìkan ní nǹkan láyé tí nǹkan náà gbáyè, tẹ́nitọ̀ òun lè fi ṣe ayé, tí ó fi gbádùn ayé, tí ó fi rí àlìkìyámọ̀ látara nǹkan náà tó kọjá sùúrù. Àjẹsí pé sùúrù bá ń bẹ lára ẹnìkan dáadáa, yóò lè wà, yóò lè fẹsẹ̀ rinlẹ̀ sórí ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá sì fẹsẹ̀ rinlẹ̀ sórí ẹ̀sìn Islam, yóò lè rí ibi dé sí níwájú Ọlọ́run. Àjẹsí pé sùúrù ó ṣe pàtàkì púpọ̀. Ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta nínú àwọn sábàbí tí máa ń mú ní fẹsẹ̀ múlẹ̀ lórí ẹ̀sìn téèyàn ò fi ní yẹ́gẹ̀ rẹ̀ kó lórí ẹ̀sìn Islam, òun ni qira'atul Qur'an bi tadabbur. Òun ni kéèyàn máa ké Alukurani pẹ̀lú ìróríwò sí nǹkan tí àyà kọ̀ọ̀kan ń wí. Fa innahu kitabun fihi tathbitun lil qulub. Nítorí pé Alukurani tá a rí, ọ̀rọ̀ ń bẹ nínú ẹ̀ tó já sí pé àwọn ọ̀rọ̀ wọ̀nyí, béèyàn bá ń gbọ́, a sì máa fi ọkàn ẹni tí ń gbọ́ lẹ́ẹ̀kan náà, abẹ́ni tí ń kà á yìí, a máa fẹsẹ̀ rinlẹ̀ wípé ọ̀nà tó ń bẹ lórí ẹ̀yìn sẹ́, ọ̀nà dáadáa ni. Kò sí ìṣòro kan tí ó dé tí ó yẹ̀ ẹ́ lọ́wọ́ kó lórí ọ̀nà tó ń bẹ yìí. Wa tagziyatul ruh, bí Kùránì ṣe jẹ́ nǹkan tí ń fi ẹsẹ̀ ọkàn wa rinlẹ̀ sórí ẹ̀sìn yìí, bẹ́ẹ̀ náà ni tó ń padà ń jẹ́ oúnjẹ fẹ́mi. Qala ta'ala, Ọlọ́run bá tí ọlá rẹ̀ gan sọ báyìí pé nazala bihi ruhul qudus, Malaika Jibril ló gbé Alukurani wá fún ànábì, min rabbik, ló gbé Alukurani wá fún ànábì, bilhaq, pẹ̀lú òdodo ló fi gbé wá, liyuthabbita alladhina amanu. Kí ló fà tí Malaika Jibril fi gbé Kurani wá fún ànábì? Láti lè fi fẹsẹ̀, láti lè fi àwọn mùmìnì, láti lè fọkàn wọn balẹ̀ wípé ntẹ́ ń bẹ lórí ẹsẹ̀ ọ̀nà ni, ẹ má kó lórí ẹ̀. Wàhúdàn, Alukurani tẹ́ tó rí, hudan, ìmọ̀nà ní tó ń padà ń jẹ́, wàbúṣirọ̀, bákan náà ìròdùn nínú tó ń padà ń jẹ́, lil mùsùlùmí, fún gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí òdodo. Ajásí pé bí àwọn bá ń ké Alukurani, téèyàn ń gbọ́ ìtumọ̀ nǹkan tí ń wí, àbí èèyàn ń ké, èèyàn ń roríwò sí kíkà rẹ̀, ìyẹn lásán a máa fi ọkàn ẹni tí ń gbọ́ àtẹni tí ń kà, a máa fi lọ́kàn balẹ̀ pé àà kò sí bí fìtínà ti lè wù kó dé tó láyé, kò lè gbé mi kó lórí ìlànà tí mò ń bẹ yìí. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn sábàbí tí máa ń fi èèyàn lọ́kàn balẹ̀ sórí ẹ̀sìn, mùtọ̀láàtú síyàrí tàìbí mina rusul. Òun ni kéèyàn máa ka ìtàn àwọn ẹni tó ti síwájú wa nínú àwọn ẹni tí wọ́n ti wá títú bá síwájú Ọlọ́run, wà àtibáyìm, nínú àwọn òjíṣẹ́ tó ti lọ ayé kánábì tó wáyé. Bá a bá ka ọ̀rọ̀ wọn ní Alukurani, á mẹ́kọ̀ọ́ ń bẹ̀ káàrí pé á kò sí fìtínà kan tó lè kó máa ṣẹlẹ̀ láyé lónìí bí ìbá ṣe pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí àwọn ẹnìkan síwájú wa. Báwo làwọn ẹni tó síwájú wa, báwo làwọn ṣe gbà tí wọ́n fi làámì? Á rí gbogbo ẹ̀ka nú Alukurani. Wàmínà sọ̀hábà, bákan náà bàbá tó kà, á tó ka ìtàn, á tún rí nǹkan míì tó ṣẹlẹ̀ sí àwọn apá kan nínú àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wa tabi'in, àtàwọn tó tún tẹ̀lé àwọn sàábé. Kálukú wọn náà ni wọ́n ní ìṣòro, ni wọ́n rí fìtínà tó kojú ẹnì kọ̀ọ̀kan wọn. Báwo ni kálukú wọn ṣe gbà? Ǹjẹ́ ìgbà tí ìṣòro yìí dé, ǹjẹ́ kálukú Wọ́n torí ìṣòro kí wọ́n kó lórí ẹ̀sìn ni, àbí wọ́n dúró ṣinṣin lórí ẹ̀sìn? Bá a bá ka ìtàn wọn, á lè mọ̀nà tá a gbà tá a fi rí gbá èèyàn làwọn ní tọ̀hún náà, wọ́n làámì níbi ìṣòro tọ́lọ́run gbé wá fún wọn. Àfi kémi náà kí n kọ́ṣe àwọn tànà tí wọ́n làámì nínú ìṣòro wọn, àfi kémi náà kí n kọ́ṣe lára wọn. Wa man jaa ba'dahum. Bákan náà, gbogbo àwọn tó tó wá lẹ́yìn àwọn tábìyìn, lẹ́yìn àwọn tó tẹ̀lé àwọn sàábé, gbogbo wọn náà kò fẹ́ sẹ́nìkan tó lo ayé tí ò rí nǹkan kan bí àmì wò, tí ò rí nǹkan kan bí ìṣòro táwọn náà fi lo ayé wọn. Qala ta'ala, Ọlọ́run bá ń sọ báyìí pé wa laqad kuzzibati rusulu min qablik. Eré ànábì, bí wọ́n bá ń pè é ànábì nírọ́ lónìí, àwọn òjíṣẹ́ tó ti ṣíwájú rẹ̀ wọ́n mọ̀ ti pe àwọn náà nírọ́ rí. Fasabaru ala ma kudhibu, wọ́n ṣe sùúrù lórí pípè wọn nírọ́ tí wọ́n pè wọ́n nírọ́. Hatta atahum nasruna, èyí bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe sùúrù sí títí ní kíni fi ń dé, ní ìrànlọ́wọ́ àwa Ọlọ́run fi ń dé wá bá wọn. La mubaddila li kalimatillah, kò sí nǹkan kan tí ó yí ọ̀rọ̀ Ọlọ́run ọba dà láyéláyé. Bẹ́yàn bá ti dúró lórí ẹ̀sìn Islam tí ń bẹ lórí ẹ̀, ìbọn ṣe lè kó lágbára tó nínú ìṣòro, bó bá ti dúró lórí ẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run yóò wá padà dé, tí ó wá padà ká ìṣòro nì, tí ó wá padà ká lọ. Ọlọ́run tó ń sọ fún anú súrà míì pé wa kullan naqussu alayka min anba'i rusul. Ìrẹ́ ànábì, gbogbo àwọn òjíṣẹ́ tó ti lọ ayé kíwọ́ tó wáyé, a pa ìtàn wọn fún ẹ, à ń pa ìtàn wọn fún ẹ nú Alukurani. Kí ló fà tá a fi ń pa ìtàn náà fún ẹ nú Alukurani ni pé má nusabbita bihi fuadak. À ń pa ìtàn yìí nítorí àti lè fi ẹ́ lọ́kàn balẹ̀ ní pé fọkàn balẹ̀. A sì ń pa ìtàn yìí láti lè fẹsẹ̀ rinlẹ̀ ní pé n tó ń bẹ lórí ẹ̀ sẹ́, ìwọ má kó lórí ẹ̀, ọ̀nà ni ìwọ má yẹ kó lórí rẹ̀. N tá nítorí ẹ̀ tá a fi ń pa ìtàn àwọn òjíṣẹ́ tó ti ṣíwájú rẹ̀, a fi ń pa fún ẹnu. Àwa mùsùlùmí, lápèjúwe nínú àwọn ìtàn tí Ọlọ́run bá ti pa fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam síwájú kí ànábì tó wáyé, nínú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ náà ni màá mú ìtàn ànábì méjì péré wá. Alákọ̀ọ́kọ́, ká wo Ànábì Ibrahim alayhi salatu wa salam. Nígbà tí pírọ́blẹ́mù ó dé fún lọ́dọ̀ àwọn kèfèrí ìgbà rẹ̀, àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ wọ̀nyí, àwọn òṣèbọ wọ̀nyí, wọ́n wá panupọ̀ yìí pé kò sí nǹkan kan táwọn ṣe fún Ànábì Ibrahim. Wọ́n jókòó, wọ́n ṣe mítìnì. Nígbà tí wọ́n ṣe mítìnì tán pé ta lẹni tó wá mú òòṣà wa tó ṣá balẹ̀, ta lẹni tó wó òòṣà wa kóòrùn bí tá a gbé e sí? Wọ́n wá ṣèwádìí títí wọ́n á rí pé Ànábì Ibrahim ni. Wọ́n wá jókòó mítìnì. Nígbà tí wọ́n jókòó ní mítìnì, wọ́n á padà ń parí ọ̀rọ̀ sí i pé n tá a ṣe fọ́mọ nì, hàríkù ẹ̀já dáná ká sun Ànábì Ibrahim, ká sun kó lórí ilẹ̀. Wàǹsúrù àlìhátàkùn, bẹ́ẹ̀ ìyẹn la lè ṣe, ìyẹn lẹ lè ṣe lẹ́fi lè ran àwọn ọlọ́wọ̀n ọba yín lọ́wọ́. Náà wí bẹ́ẹ̀ lẹ́nu ara wọn, nǹkan tó fa àyìn lẹ́nu. Tẹ́ ẹ bá mọ̀ pé ní nǹkan ṣe fún Ànábì Ibrahim, tẹ́ ẹ bá mọ̀ pé ní nǹkan ṣe fún, ẹ̀já dáná sun ni. Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n sì lọ dáná. Wọ́n ṣagi oníye oṣù tí wọ́n fi ń ṣa igi jọ. Wọ́n ṣagi ìjọ tán, wọ́n wá dáná. Wọ́n dáná ìtẹ́, iná yìí gbà, iná yìí lágbára. Àwọn gan tó dáná wọn ò lè súnmọ́ ìdí iná yìí. Wọ́n wá gbé Ànábì Ibrahim. Àwọn àfáànù ìtàn wọ́n sọ fún wa pé wọ́n sọ Ànábì Ibrahim di wọ́n fi sínú nǹkan báyìí ni wọ́n wá ta ránṣẹ́. Wọ́n ta bí ẹni ta rọ́bà àbí kànàkànà. Wọ́n ta Ànábì Ibrahim ránṣẹ́ sínú iná yìí nítorí pé àwọn gan iná yìí ti lágbára dépò yìí pé àwọn gan ò lè sún sí ìdí rẹ̀. Allahu Akbar. Nígbà tí ó ń ju Ànábì Ibrahim, tí Ànábì Ibrahim ń lọ òkè lẹ́kẹ̀rẹ́ tí ó fi máa sọ̀kalẹ̀ sínú iná yìí, Ọlọ́run ní kúlná, Ọlọ́run láwa tá a ní àṣẹ iná wípé kí iná máa jó. À ń sọ fún iná náà yìí pé yá náà rù ìrẹ́ iná, àṣẹ kó o máa jó yàn, ọwọ́ àwa Ọlọ́run ní ń bẹ. Kúùní Ìbàdàn, di tútù fún ànábì mi tí ń sọ̀kalẹ̀ sínú rẹ̀ yìí, máa di tútù fún. Wàsàlámàn, tútù náà kó má tún lọ tútù jù, kó tún lọ kó bá a. Wàsàlámàn, tútù tó ná làáfíà nu tí ó dàbí kìrìmàtìsẹ́, Ní kí wọ́n náà máa jẹ́ fún Ànábì Ibrahim. Ọlọ́run ń sọ bẹ́ẹ̀ fún iná. Sábà kí ni? Kí ló fà tó fi rí bẹ́ẹ̀ fún Ànábì Ibrahim? Ànábì Ibrahim rèé, àwọn àfáà Ibn Abbas sọ fún ọ̀rọ̀ rẹ̀ pé ahir qawli Ibrahim hina ulkiya fi nnar hasbiya Allahu wa ni'mal wakil. Wọn nígbà tí Ànábì Ibrahim gbólóhùn tó sọ gbẹ̀yìn nígbà tí wọ́n jù tó fẹ́ balẹ̀ sínú náà, wọn ní sọ pé hasbiya Allahu wa ni'mal wakil.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Ẹ má jẹ́ àgbàgbé pé Anabi Ibrahim, gẹ́gẹ́ bí Ibn Abbas, gẹ́gẹ́ bí òun ṣe ṣe àlàyé fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kana akhiru qawli Ibrahim hina ulqiya fi nnar. Ó ní gbólóhùn kẹhìn tó jáde lẹ́nu Anabi Ibrahim nígbà tí wọ́n ń jù sínú náà, òun ni hasbiya Allahu wa ni'mal wakil. Ọlọ́run ọba tó fún mi, ó sì tó gbára lé. Ẹ wo Anabi Ibrahim, kò torí pé wọ́n dáná sí iwájú kó wá torí ẹ̀ kó wá sọ pé ọ̀dà kílẹ̀ ń fẹ́ kí n ṣe, ṣé kí n bẹ̀rẹ̀ sí mọ́ ṣe òṣà yín ni? Anabi Ibrahim ò sọ bẹ́ẹ̀. Ó dúró ṣinṣin lérí gbólóhùn Ọlọ́run tí ń wí, lérí ẹ̀sìn tó wà, lérí pé Ọlọ́run ẹyọ kan ṣoṣo, Ọlọ́run pé méjì sẹ́ẹ̀. Àní àwọn nǹkan tẹ́ ń sìn yìí, àwọn Ọlọ́run tí ò lè kónira kan báyàn ni, àwọn Ọlọ́run tí ò lè ṣe kí ni, tí ò lè sọ̀rọ̀ ni. Ọlọ́run tí àwọn Ọlọ́run yín yìí, àwọn nǹkan tẹ́ gbé tẹ́ ń pè lọ́lọ́run yìí, wọn ò láǹfààní kankan tí wọ́n lè ṣe fún yín. Ànábì Ibrahim ó dúró sórí ẹ̀ ló wá ń sọ pé hasbi Allahu wa ni'mal wakil. Ó sọ gbólóhùn níjọ́ náà, Ọlọ́run bá sì kó o yọ. Ìyẹn náà ló jẹ́ kọ́ Ọlọ́run máa sọ fún iná yìí pé àṣẹ kíwọ náà máa jó, ọwọ́ ẹ̀mí Ọlọ́run ọba ní bẹ. Ìrẹ́ iná máa di tútù ní tútù tó lálàáfíà nú fún ànábì mi tá ń pè ní Ibrahim. Gbogbo àwọn mùsùlùmí níbi tí a ti ń gbọ́ ètò yìí, ẹ wo ìdúróṣinṣin ànábì Ibrahim lórí ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì, àpèjúwe ẹlẹ́ẹ̀kejì tí màá tún padà mú wá, ẹ já lọ ọ̀dọ̀ ànábì Musa àti Firaun. Gbogbo wa náà àṣàìmọ̀ pé ànábì Musa àti Firaun, ìjà ń bẹ láàrin wọn. Ànábì Musa ń pèpè sídìí ìmọ̀ Ọlọ́run lọ́kan, Firaun náà ń pera tiẹ̀ ní Ọlọ́run, tí ń sọ lẹ́nu ara ẹ̀ lọ́hùn pé ana rabbukumul aala, èmi ni Ọlọ́run ọba yín ti fi ń ga jù. Gbólóhùn ni ó dájà alẹ̀ láàrin Musa pẹ̀lú Firaun náà. Ó wá di bíi pé Firaun náà wá bẹ̀rẹ̀ sí gbégbèsè àti pa ànábì Musa. Ó wá di bíi pé ọ̀rọ̀ sàwáyé lérí pé kí ànábì Musa kó jáde kó ní ìlú àtàwọn tó gbà fún. Ànábì Musa wá jáde, ìwà ń lọ, wá jáde kó nílùú lẹ́ni tí ń sá pẹ̀lú ẹ̀sìn rẹ̀ tí fi ń lọ pẹ̀lú àwọn jàmá rẹ̀. Ànábì Musa wá lọ títí, ó wá rí i pé òun dédé odò. Àlìbáàrò àmàmàhù, odò ní ń bẹ wájú ànábì Musa yìí. Wàlẹ̀ àdáwò àbí wàlẹ̀ àdúgbò wàrà Fìràwọ́nà àtàwọn ọmọ ogun rẹ̀, àwọn tí ń jọta fún ànábì Musa, wọ́n ń bẹ lẹ́yìn ànábì Musa, àwọn náà ń bọ̀, wọ́n lé Musa bọ̀. Odò ló sì wà wájú yìí. Ànábì Musa sì rèé, báwo ló fẹ́ ṣe gbà tí ó fi fo odò dá? Fìràwọ́nà ti mọ̀ ẹ́ gbọ́wọ́ ba Musa. Níbi tí Fìràwọ́nà ń bọ̀, ń bọ̀, ń bọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun rẹ̀, àwọn ọmọ lẹ́yìn ànábì Musa wọ́n wá yí dà, odò ló sì wà wájú wọn yìí. Wọ́n wò ọ̀nà ọ̀nà àgbà nísì tá a fi ṣe kíni, tá a fi kọjá ní odò yìí. Àkọ́kọ́ sábà ìdúró ṣiṣẹ́ ànábì Musa lórí ẹ̀sìn. Ọlọ́run kọ́kọ́ sọ fún ànábì Musa pé idrib bi asaka bahar, sórí ọ̀pá tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ni tí olóńjọ́ kìíní àná lọ́dọ̀ Fìràwọ́nà tó dejò, Ọ̀pá náà títún bẹ lọ́wọ́ ẹ̀ ní fi ná odò tí ń bẹ wájú rẹ̀ yìí. Fanfalakọ̀, Ànábì Musa fi ọ̀pá náà fi lu, ó fi ná odò, odò yìí pín sí méjì. Fàkánà kullu firikin katawdil azim, odò sì ká sí ara wọn gẹ́gẹ́ bí àpáta. Odò ó ká sí ara báyìí, ó ká sọ́tún, ó ká sósì, ọ̀nà dé àárín méjì odò. Ànábì Musa wọ̀ pé ṣé kóun bẹ́ sínú ọ̀nà yìí kóun máa lọ. Àwọn ọmọlẹ́yìn Ànábì Musa wọ́n yẹ́ hídà, wọ́n wo Fíráúnà náà pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, wọ́n ní a. Qala ashabu Musa falamma tara al-jam'an. Al-Qur'ani sọ fún wa pé ńgbà tí àwọn ìjọ méjèèjì náà, ìjọ Ànábì Musa àti ìjọ Fìràwọ́nà, nígbà táwọn méjèèjì wọ́n ríra wọn, ìríra wọn tẹ́ ríra wọn, wọ́n lọ pàdé níbi odò. Odò wọn wájú, àwọn ọ̀tá wà lẹ́yìn, wọ́n ti mọ̀ pé ọwọ́ bá Musa. Qala ashabu Musa inna lamudrakun. Àwọn ìjọ Ànábì Musa ń sọ pé ha, wọ́n ti lé wa bá tán, wọ́n ti mú wa. Inna lamudrakun, wọ́n ti bá wa. Bí wọ́n bá sì bá wa nísìnyí, wọ́n ṣe wá ń ṣe kó ṣe. Ànábì Musa gẹ́gẹ́ bí ọ̀gá, ó ní kalla inna ma'iya rabbi sayahdin. Ó lẹ́rọ̀ tẹ́yìn sọ ni kì í sọ̀rọ̀. Inna ma'iya, dájúdájú Ọlọ́run ọba mi, inna ma'iya, dájúdájú ń bẹ pẹ̀lú mi, rabbi, ọba tó dá mi tó rán mi jẹ́, ń bẹ pẹ̀lú mi, sayahdini, yóò tọ́ka mi sọ́nà tí màá gbà, tí màá fi kó, tí màá fi yọ, tí mi ìfi ní jì sọ́fìn Fìràwọ́nà náà. Ọlọ́run ọkọ mi, ó dá mi lójú bẹ́ẹ̀. Ìdí nìyí ni tọ́lọ́run fi ń sọ fún yín pé ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ, fi ná odò náà. Bọ́ bá ti fi ná odò ni wọ́n fi àwálẹ̀ kó wo tá a fẹ́ ṣe. Nígbà tí Musa ná odò tó dò pín sí méjì, Ànábì Musa rí ọ̀nà gbà, ó fi lọ, ó kọjá lọ, òun kọjá odò sọ́hùn. Nígbà tí Fìràwọ́nà dé, òun rí ọ̀nà ọbẹ̀ sọ́nà. Lọ́lọ́run bá ní kí odò tó ká sórí ra wọn tẹ́lẹ̀, gbogbo tó ká sókè ní dákun bá ń dá padà, ìwọ tó ká sọ́tún bá ń dá padà. Bí odò ṣe padé mọ́ Fìràwọ́nà nù. Sábà kí ni sábà ìdúró ṣinṣin Ànábì Musa. Gbogbo àwa mùsùlùmí tòní náà, ǹjẹ́ àwa náà dúró ṣinṣin lórí ẹ̀sìn wa? Ìtàn Ànábì Ibrahim la gbọ́ yìí. Nígbà tó dúró ṣinṣin, Ọlọ́run wá ọ̀nà àbáyọ fún un. Ànábì Musa, ìtàn ìlágbọ́ yìí, nígbà tó dúró ṣinṣin, Ọlọ́run wá ọ̀nà àbáyọ fún un. Nítorí náà gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí lónìí náà, káwa náà ká dúró, ká má jẹ́ alágàbàǹgebè ẹ̀sìn, ká ṣe ẹ̀sìn eléyìí díẹ̀ lénìí, bọ́dọ̀la ká tún gbọ́nà ẹ̀sìn ẹlòmíì lọ́túnla, bọ́díjọ́ mẹ́rin ká tún gbọ́nà ẹ̀sìn míì láà, ìyẹn yìí ṣẹ̀sìn ẹni tó ń ṣe kálítà kiri láyé ni. Àwa mùsùlùmí wàmínà asbab, nínú àwọn sábàbí, nínú àwọn okùnfà títún máa ń múyàn dúró ṣinṣin ní inú tí máa ń múyàn dúró ṣinṣin lórí ìlànà ẹ̀sìn. Lẹ́yìn ìgbà tá a ti gbọ́ ọ̀rọ̀ nípa àwọn aṣíwájú, àwọn òjíṣẹ́, nígbà tá a ti gbọ́ tiwọn jẹ́ yìí, nínú àwọn nǹkan títún máa ń mú wa dúró ṣinṣin lórí ẹ̀sìn, òun ni al-ijtihadu fil ibada. Àwọn ni kéèyàn máa gbìyànjú sójú, kéèyàn máa gbìyànjú sínú ìjọsìn, kéèyàn máa gbìyànjú síbi ìjọsìn. Wal-istima'i lil mawa'iz, kéèyàn sì tún máa kẹ́tí láti máa gbọ́ wáàsí lẹ́nu àwọn tó mọ wáàsí ṣe. Wal amalu biha, bẹ́ẹ̀ bá sì gbọ́ wáàsí kankan, kéèyàn sì tíráyà ti mú wáàsí náà láti mú un lò, láti fi ṣiṣẹ́. Ń bẹ nínú nǹkan tí ń jẹ́ kéèyàn dúró ṣinṣin lórí ẹ̀sìn. Faman a'rada 'anil ilm, ẹni bá gúnrí ara ẹ̀ kúrò níbi pé kó gba, kó máa gba mímọ̀, fi kún mímọ̀. Wal maw'iza, àbẹ́ni tó bá gúnrí ara ẹ̀ kúrò níbi pé kó máa gbọ́ wáàsí, lam yathbut, irú ẹni bẹ́ẹ̀ kò lè dúró ṣinṣin. Ẹni tí ò bá máa gba ìmọ̀ fi kún mọ̀ nínú ẹ̀sìn Islam tí ń bẹ yìí, àbí rárá ń gbọ́ wá, àbí kò gbọ́ wáàsí, àbí ń gbọ́ wáàsí kò mú wáàsí nì kó fi ṣiṣẹ́, irú ẹni bẹ́ẹ̀ kò lè lam yathbut, irú ẹni bẹ́ẹ̀ kò lè dúró ṣinṣin lérí ẹ̀sìn. Nígbà tí kò rí wáàsí gbọ́, kò rí àlékún mímọ̀ nínú ẹ̀sìn tí ń bẹ, ẹ rí i pé bí ẹnìkan bá sọ̀kan fún náà, yóò tẹ̀lé ẹni tọ̀hún lọ. Wa man taraka al-amala, ẹni bá wá fi ká fi bima wa'iza bihi, ẹni bá fi ká ṣiṣẹ́ pẹ̀lú nǹkan téèyàn gbọ́ nínú wáàsí, ẹni tó bá fi ilẹ̀, ẹni bá gbọ́ nǹkan nínú wáàsí tó fi ilẹ̀ tí ò fi ṣiṣẹ́ ṣe, aw bima alima, Àbí bẹ́ẹ̀ kọ́, ọgbọ́ wáàsí ọ̀hún tán, ó mọ wáàsí ọ̀hún, àmọ́ ó mú wáàsí ní ó dà sẹ́gbẹ̀ẹ́ kan, lam yathbut. Irú ẹni bẹ́ẹ̀, bí ìṣòro kan bá dé lẹ́ẹ̀kan náà, ọmọ ìṣòro ni ó dé ni ó ti wọ́ ọ lọ. Nítorí pé kí ni? Gbogbo wáàsí tí ń gbọ́ kò tẹ̀lé ẹ̀, gbogbo wáàsí tí ń gbọ́ kò mú un lò. Wa kana kal yahud. Irú ẹni tí ń gbọ́ wáàsí tí ò mú un lò, tá a ní irú ẹni bẹ́ẹ̀ kò ní dúró ṣinṣin nínú ẹ̀sìn ni. Irú ẹni bẹ́ẹ̀ dà gẹ́gẹ́ bí àwọn Yahudi alazina qala fihim al-Qur'anul Karim. Àwọn Yahudi tọ́lọ́wọ́n bá ń sọ báyìí nípa wọn wípé masalu lẹ́zina humilu tawrat, àwọn ẹni tí a gbé àtàwọ́rá fún tí ń jẹ́ àwọn ọmọlẹ́yìn Musa tá ń pè ní àwọn Yahudi, ṣe é rápèjúwe wọn. Thumma lam yahmiluha, lẹ́yìn ìgbà tá a gbé àtàwọ́rá yìí fún wọn, wọ́n ka àtàwọ́rá, wọ́n mọ̀ túmọ̀ rẹ̀, wọ́n mọ̀ gbogbo òfin tí ń bẹnu rẹ̀, àmọ́ wọn ò fi àtàwọ́rá, wọn ò fi ṣiṣẹ́ ṣe. Kamasalil himar, irú àwọn Yahudi, irú àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n dà gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ yahmilu asifara, tí wọ́n di ẹrù sórí ẹ̀, tóun náà ò mọ nǹkan tí wọ́n dì sí irun tóun. Àpèjúwe ẹni tí ń gbọ́ wáàsí tí ò mú un lò, àbẹ́ni tí ń gbọ́ wáàsí tí ò fi ṣiṣẹ́, ó dà gẹ́gẹ́ bí kẹ́tẹ́kẹ́tẹ́ ni tí wọ́n dẹrù sórí ẹ̀ tí ò mọ iye nǹkan tí wọ́n dì sí tóun. Wa min al-asbab, nínú àwọn sábàbí tí máa ń mú ní dúró ṣinṣin lórí ẹ̀sìn náà ni al-muhafazatu ala nawafil. Òun ni kéèyàn máa ṣàkólé kan lérí àwọn náfìlà lẹ́yìn ìrun ọ̀ranyàn. A ti mọ̀ pé ìrun ọ̀ranyàn túláàsì ni wọn. Kéèyàn tó máa wá ṣàkólé kan bọ́ bá kí ìrun ọ̀ranyàn tán, kó tó máa wá ṣàkólé kan lérí àwọn náfìlà. Ó wà nínú okùnfà tí èèyàn fi máa dúró ṣinṣin lórí ẹ̀sìn. Wa qiyamil layl. Bákan náà kéèyàn tó máa yan náfìlà òru ń bẹnu ẹ̀, wal witr, àbí kéèyàn máa kí ṣáfù wítìrì, wa sunnatul wudu, àbí bí èèyàn bá ṣàlù àlá kọ̀ọ̀kan tán, kéèyàn máa tíráyì pé bó bá ṣàlù àlá tán lẹ́ẹ̀kan náà, ó tẹ̀lé mẹ́ta sí kò òrùn kó tíráyì kó máa lọ yan náfìlà fún àlù àlá tó ṣeun. Bí a bá bẹ̀rẹ̀ lọ́rẹ̀ kọ́nà sunnatul wudu mo ṣe, àlù àlá tí mo ṣe yìí o, gẹ́gẹ́ bí Bilal bin Rabah, òun ló jásí pé bó bá ṣàlù àlá kan tán, àlọ́ yan náfìlà fọlọ́hun. Sábà yìí tí ń ṣe ni ànábì ní òun rí òun gbóhùn ipasẹ̀ rẹ̀ nínú àlìjẹ́nnà. Ànábì wa ń bí gbèrè Bilal, iṣẹ́ wo ló ń ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀ tí ń jẹ́ kí n mọ gbóhùn ipasẹ̀ rẹ̀ nínú àlìjẹ́nnà? Ànábì tí ń sọ bẹ́ẹ̀ fún Bilal lójú ayé ànábì. Bilal ní àmì oníṣẹ́ kan tí mò ń ṣe tójú yí pé ìní ṣe àlọ́ àlá kan láyé àfi kí n rí i pé wọ́n fi yan rákà méjì fọlọ́hun. Ànábì ní èyí náà ó tó níṣẹ́. Ǹjẹ́ nǹkan tó ń ṣe nù tó fi já sí pé a fi ń gbóhùn ipasẹ̀ rẹ̀ nínú àlìjánnà. Wa salatu duha, nínú àwọn náfìlà tó lè múni máa fẹsẹ̀ rinlẹ̀ sójú ọ̀nà ẹ̀sìn Islam náà ní irun àdùhà àti síyámi salasati ayyamin kulli shahr, àbí ààwẹ̀ mẹ́ta mẹ́ta nínú oṣù kọ̀ọ̀kan, àbí àsàdákà, kí ẹ máa ṣe sàárà ní gbogbo gbà, àbí àsíyàm, kí ẹ máa òjòjò kó máa dágbà àwọn àdágbà ààwẹ̀ tí Ìsìlámù láàlẹ̀ fún wa. Ọlọ́run bá ń sọ fún wa nínú hadithul kudusi ipe ma yazalu abudi yataqarrabu ilayya bin nawafil, ẹrú mi kò ní yẹ̀ kò ní gbò lẹ́ni tí ó máa súnmọ́ èmi Ọlọ́run pẹ̀lú náfìlà, hatta uhibbahu, tí bá yan náfìlà ni títí èmi Ọlọ́run máa tara náfìlà ni máa nífẹ̀ẹ́ sí i, máa ẹni tó wọn yóò dẹni tèmi Ọlọ́run máa fẹ́ràn rẹ̀. Fàyíza ahbabtuhu, bẹ́ẹ̀ nìkan bá gba ara náfìlà fi wọlé sọ́dọ̀ èmi Ọlọ́run tí n bá fi fẹ́ràn rẹ̀, kuntu sam'ahu allazi yasma'u bihi, èmi Ọlọ́run máa dà gẹ́gẹ́ bí etí lára ẹni tọ̀hún. Bẹ́ẹ̀ ni tọ̀hún bá ń gbọ́ nǹkan, èmi Ọlọ́run ni mò ń gbọ́. Wa basarahu allazi yubsiru bihi, èmi Ọlọ́run máa tún dà gẹ́gẹ́ bí ojú lára rẹ̀. Tẹ́ni tọ̀hún bá ń wo nǹkan sùn báyìí, èmi Ọlọ́run ni mò ń wo nǹkan náà. Wa yadahu allati yabtishu biha, bẹ́ẹ̀ ni tọ̀hún bá mú nǹkan kan pẹ̀lú ọwọ́ rẹ̀, ọyọ́ dà gẹ́gẹ́ bí ẹni pé mi gangan fúnra mi ni mo fọwọ́ mú nǹkan náà.
Wàríjìlẹ́hùn lẹ́tì yamshi biha. Bẹ́ẹ̀ni tóun bá fi ẹsẹ̀ tẹ nǹkan mọ́lá bọ́ ń fẹsẹ̀ rìn lọ́bì kan, ẹsẹ̀ rẹ̀ ń dà gẹ́gẹ́ ń di ẹsẹ̀ fún tó jásí pé ẹsẹ̀ náà ní fi ń rìn, jásí pé bí bá rìn lọ́bì kan fẹ́lẹ̀ dàbẹ́ pé èmi náà ni mo rìn lọ́bẹ̀ ibi tí mo fẹ́ràn rẹ̀ dé. Gbogbo tí iṣẹ́ tí ẹni tóun bá ń ṣe ńgbà náà yóò dà gẹ́gẹ́ bí pé mi Ọlọ́run bá ni mò ń ṣe. Látara kíni? Látara náfìlà tí ń ṣe fẹ́mi Ọlọ́run. Náfìlà ó wà nù nǹkan tí èèyàn fi máa ṣe kíni, téèyàn fi máa súnmọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá sì ti súnmọ́ Ọlọ́run, gbogbo gbígbà àdúrà a máa bẹ lára ẹni tọ̀hún. Ẹlẹ́ẹ̀keje nínú àwọn sábàbí tí máa ń mú ní fẹsẹ̀ yìí lẹ̀ chinchin nínú ẹ̀sìn, òun ni musahabatul akhyar. Òun ni kéèyàn máa bá àwọn ẹni rere ṣọ̀rẹ́, àwọn ẹni rere nínú èèyàn, ká mú wọn lọ́rẹ̀ẹ́. Wa mulazamatu salihin, ká sì máa gbé pẹ̀lú wọn ní gbogbo ìgbà. Àwọn ẹni rere, bàbá mú wọn lọ́rẹ̀ẹ́ tán, ká tó máa wà pẹ̀lú wọn. Fa innahum yu'inuna al-abda ala thabat, nítorí pé àwọn ọ̀rẹ́ rere, àwọn ẹni rere tá a bá mú lọ́rẹ̀ẹ́, àwọn ni ó máa ran èèyàn lọ́wọ́ lórí àti dúró ṣinṣin lérí ẹ̀sìn. Ẹ rí i pé pípọ̀ nínú àwọn ọmọ míì tó ṣìnà lónìí, kì í tẹ̀sọ́ ọmọ, pípọ̀ nínú àwọn èèyàn, bóyá nínú alálàájà ni, bóyá nínú alálàájì ni, bóyá nínú àwọn èèyàn ládùúgbò tí wọ́n dẹni tó ṣìnà lónìí, pípọ̀ nínú wọn ọ̀rẹ́ ló kó bá ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ìpè ọ̀ problem tó ní yìí, jẹ́ á lọ bí báyìí, bàbá débi báyìí nísìnyí lọ́dọ̀ bàbá báyìí, ọbọ̀ nú ìṣòro yẹn. Bàbá débi báyìí nísìnyí, àníyá kan, bàbá ti lè wo kíní kan fún ẹ, ọbọ̀ nú wàhálà ni. Ọ̀rẹ́ ló kó bá pípọ̀ ẹlòmíì lénìí ní tiẹ̀ fi bàjẹ́ ló fi kó lórí ẹ̀sìn. Wà sọ́bùrù, àwọn ọ̀rẹ́ rẹ téèyàn bá ní, a máa ran ni lọ́wọ́ lórí àsàbàt lérí ká dúró ṣinṣin. Wà sọ́bùrù, bákan náà àwọn ọ̀rẹ́ a máa ran ni lọ́wọ́ lórí pé ṣe sùúrù lórí nǹkan tó dé báyìí. Atẹ́gùn ni ó fẹ́ wà ní kíní ìyọ́ ọ̀lọ́ ní ìsìn, má wọ̀ọ́rì, já tẹra má dùà, já tẹra má ìbẹ̀ lọ́hùn, já tẹra má náfìlà, já tẹra má ìmọ̀ gba àdágbàwẹ̀ káfí mọ sọ fọlọ́hùn pọ́lọ́hùn ní tó gbé wá, bá wa dá padà, bá wa dá ìṣòro yìí padà. Àwọn ọ̀rẹ́ rẹ ní máa kọ́ ọ̀rẹ́ wọn bẹ́ẹ̀. Wa yuzakirunahu iza nasi. Àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ rẹ téèyàn bá mú lọ́rẹ̀ẹ́, ẹni tó mú wọn lọ́rẹ̀ẹ́ nì, tóun bá ṣe bí ẹni fẹ́ gbàgbé nǹkan kan, àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ gidi tó mú lọ́rẹ̀ẹ́, yuzakirunahu, wọ́n mọ̀ rán létí gbà ó tí ì ṣe nǹkan báyìí tó máa ń sábà ṣe fọ́lọ́hun, sàrà báyìí tó máa ń ṣe fọ́lọ́hun ò tí ì ṣe, náfìlà báyìí tó máa ń yàn, wàdùwà tó máa ń sábà yàn, àsìkò tí ń lọ o, ǹjọ́ ti yan náfìlà, náfìlà báyìí tó máa ń ṣe kìámù lẹ́yìn ẹ̀ló láàrin òru, dìde o, aago 3:30 ti lù, ǹjẹ́ o ti bẹ̀rẹ̀ sí yan náfìlà ẹ? Ǹjẹ́ o ti bẹ̀rẹ̀ sí ṣe tìláwàtul Qur'an? Bí ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ wọn bá fẹ́ gbàgbé, wọn máa rán létí. Wa yunabbihuna idha ghafil. Bákan náà, bí ọ̀rẹ́ wọn bá ṣe bí ẹni fẹ́ fọ́nú fọ́ra lẹ́yìn kankan, yunabbihunahu, wọn a máa tají pé ọ̀rẹ́ o ti ń gbàgbé, ọ̀rẹ́ o ti ń fọ́nú fọ́ra lẹ́yìn nǹkan báyìí tó máa ń sábà ṣe. Wa yuqawwimunahu idha da'af. Bákan náà, bọ́rẹ́ wa bá fẹ́ kọ̀lẹ̀, bọ́ bá fẹ́ kọ̀lẹ̀, bí sísú bá fẹ́ bá ọ̀rẹ́ wa lórí iṣẹ́ eré kan tí ń ṣe tẹ́lẹ̀, wọ́n náà rúgba ọ̀rẹ́ wa máa ń sùn, má jẹ́ oṣù ẹ̀. Mélòó ló tí ì ṣe fọlọ́hún? Èwo ló mọ̀ ẹ́ pọ́lọ́hún ti tẹ́wọ́ gbà ń bẹ̀? Èwo ló mọ̀ ẹ́ pọ́lọ́hún ti tẹ́wọ́ gbà tó fi sọ pé ó fẹ́ ṣíwọ́ nídìí iṣẹ́ olóore tó ń ṣe? Àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ eré, àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ eré, wọn a máa ṣe kí ni? Wọn a máa rán ọ̀rẹ́ wọn létí bẹ́ẹ̀. Wa yu'allimunahu ma jahil. Àwọn ọ̀rẹ́ eré téèyàn bá mú lọ́rẹ̀ẹ́, wọn a máa kọ́ ọ̀rẹ́ wọn ní nǹkan tí ò bá mọ̀. Ọ̀rẹ́ ẹni tó bá fẹ́ mú ọ̀rẹ́, a lọ mú àwọn olùmọ̀ tó mọ̀ jù ú lọ, a mú wọn lọ́rẹ̀ẹ́. Bọ́ bá mú wọn lọ́rẹ̀ẹ́, gbogbo tóun náà ò mọ̀ nínú ẹ̀sìn, àwọn tó jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ nì tí àwọn nímọ̀ nínú ẹ̀sìn, wọn a máa kọ́ ọ ní tóun ọmọ. Wa yuzahidunahu fi dunya. Àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ rẹ̀ fún yàn, wọn a máa lé ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ wọn sá fún ayé. Wọ́n máa sọ fún ọ̀rẹ́ wọn pé ha, ọ̀rẹ́ wa, ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Gbogbo yòròyòrò ayé tó ń fẹ́ máa sáré lẹ́yìn rẹ̀ yìí, àfa àlè gbé lọ bì kan, jẹ́ adúnímọ̀ ìmọ̀ ṣe tọ́lọ́hun. Gbogbo nǹkan tá a ní lọ́wọ́, jẹ́ àfi máa ṣe tọ́lọ́hun. Gbogbo èyí tá a ní lọ́wọ́, jẹ́ àfi máa ran àwọn mẹ̀kúnnù lọ́wọ́. Gbogbo tá a ní lọ́wọ́, àwọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run ni jẹ́ ká ṣàtìlẹ́yìn lẹ́yìn, ká ṣàtìlẹ́yìn fún wọn.
Torí yòròyòrò ayé, ìjọ tá à ń bọ̀ láyé àmú nǹkan kan wáyé. Gbogbo tá a kójọ sáyé yìí, a kó láyé ńjọ́ kan jọ. Àwọn tí ò kí wa kú iṣẹ́ ni wọ́n padà jogún rẹ̀. Àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ rẹ̀, wọn máa sọ fún ọ̀rẹ́ wọn pé má jà ṣe yòròyòrò, má jà sáré lẹ́yìn ayé. Ẹkún àlìkìyámọ̀, ọ̀rọ̀ àlìkìyámọ̀, ìgbé àlìkìyámọ̀, iṣẹ́ àlìkìyámọ̀ níjọ́ ọjọ́ àmọ́ ṣe ní gbogbo ìgbà. Nítorí pé kí ni ayé tá a wà nú ẹ̀ yìí, àmọ́jọ́ tá a bẹ̀rẹ̀ rẹ̀ bí ò tẹ̀ ìṣojú wa, wọ́n pàtàn rẹ̀ fún wa. Àmọ́ ìjọ tá a fẹ́ kó láyé, kò sẹ́nìkan tó mọ̀. Bàbá sì kó láyé, èyí tá a fẹ́ lò nínú sàárè nínú ọjọ́ ó gùn ju èyí tá a lò láyé lọ. Bàbá wa diwájú ọlọ́njọ́ àlìkìyámọ̀, ìyẹn àbàdí yàtẹ̀ nìyẹn, kánrin kése ni. Nítorí náà, iṣẹ́ kánrin kése tí ń ṣe tí àlìkìyámọ̀ ni ó jẹ́ ká fowó wa ṣe. Àwọn tó bá jẹ́ ọ̀rẹ́ gidi, wọn a máa kọ́ ọ̀rẹ́ wọn pé má jẹ́ asáré lẹ́yìn ayé jù, ẹ̀yìn ọ̀rọ̀ àlìkìyámọ̀ ìka máa sáré lẹ́yìn rẹ̀. Wa yuragibuna fil akhirah, bí wọ́n bá ń lé ọ̀rẹ́ wọn sá nídìí ayé, wọ́n á sì máa tì í sídìí iṣẹ́ olóore nídìí iṣẹ́ àlìkìyámọ̀. Wọ́n á máa ṣe lójú kòkòrò nídìí iṣẹ́ àlìkìyámọ̀. Iṣẹ́ àlìkìyámọ̀ ni wọ́n máa ṣe lójú kòkòrò ní gbogbo gbà pé iṣẹ́ àlìkìyámọ̀ ni kò já máa ṣe. Wàá máa ń sọ akábàtúlẹ̀ fún jáàr. Ṣé ẹ wá rí kéèyàn lọ mú àwọn pòkì, àwọn èèyàn kéèyàn lọ mú wọn lọ́rẹ̀ẹ́, wàlàṣírà, àbáwọn ẹni bí àwọn tó jà burú kún ọwọ́ wọn, bí àwọn bá lọ múrú wọn lọ́rẹ̀ẹ́, fa innaha sábàbun li adami sabati, ìyẹn ni ó mọ ṣokùnfà téèyàn ò fi ní dúró ṣìṣe lórí ẹ̀sìn. Nítorí pé ẹni ibi ni wọ́n tẹ́lẹ̀, ẹni ibi sì ní kò sí nǹkan kan tó fẹ́ kọ́ ni ju iṣẹ́ ibi ọwọ́ tiẹ̀ lọ. Òun ò fẹ́ máa wá èrò, òun ò fẹ́ máa wá èrò fún iṣẹ́ ibi tiẹ̀ tí ń bẹnu rẹ̀ ni. Kò ní fẹ́ fi ẹni tí ń ṣiṣẹ́ eré lẹ̀ kó lọ ṣiṣẹ́ eré tiẹ̀. Ló fi já sí wípé bẹ́ẹ̀ bá fẹ́ yàn ọ̀rẹ́, kéèyàn yàn ọ̀rẹ́ rere tí ó máa kọ́ ẹ ní nǹkan rere, ká sì máa rántí pé gbogbo ọ̀rẹ́ tá a bá fẹ́ yàn o, ayé ń bì lájọṣọ rẹ, iṣẹ́ rẹ tá a bá tira wa lọ díẹ̀ lájọ jàǹfààní ẹ̀ ní àlùkìyámà. Nítorí náà, lè á nà wọ́n àlọ́ àwa, nítorí pé àwọn ẹni ibi àbí àwọn aláburú, ahlu àwa yìí làwọn onífẹ̀ẹ́ ẹnu ni wọ́n. Ẹni tó bá sì ti nífẹ̀ẹ́ ẹnu lára, ìfẹ́ ẹnu ẹ̀yẹn ni ó fẹ́ máa lò. Bí bá sì ti ń lò fẹ́ ẹnu ẹ̀, ẹni tí bá ń bẹ pẹ̀lú ẹ̀ nínú àwọn ọ̀rẹ́ yóò tún máa kó tiẹ̀ ni, yóò máa kó ràn wọ́n. Wàṣàhàwàt, ẹni tó bá jẹ́ ní ibi, ìdí yòròyòrò ayé lòun ó máa sáré sí díẹ̀, òun ò ní sáré sí di ọ̀rọ̀ àlùkìyámà. Wàyúkì wọn ni wọ́n sọ kábàkùn fi hà, gbogbo ẹni tó bá bá wọn ṣọ̀rẹ́ ńgbà náà, wọ́n máa kó ọ̀rẹ́ wọn lọ lu gbàgede ìfẹ́ ẹnu, wọ́n máa kó ọ̀rẹ́ wọn lọ di yòròyòrò ayé táwọn náà fi jì sọ́fìn, gẹ́gẹ́ bí àwọn náà ṣe kíni, gẹ́gẹ́ bí àwọn náà ṣe jì sọ́fìn yìí ni wọ́n máa fẹ́ kí káwọn èèyàn kan wá kún àwọn lẹ́nu rẹ̀. Fayadis anithabat, ẹni tó wá jọ rẹ̀ tóun fẹ́ dúró lórí ẹ̀sìn tẹ́lẹ̀, nígbà tó ti wà pẹ̀lú wọn, yóò wá kágara, yóò décourager lérí gbà kí lèmi náà tẹ̀fẹ́ dúró lérí ẹ̀sìn fún, kí ni mo fẹ́ máa ṣẹ̀sìn fún náà, ẹ̀yìn sára àwọn eléyìí náà. Kí Ọlọ́run dákun má ṣe gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwa mùsùlùmí tí à ń gbọ́ ètò yìí, lamma kana Allahu al-muthbit, nígbà tá a mọ̀ yìí pé a ti mọ̀ yìí pé Ọlọ́run ọba lọ́ba tí máa ń múni dúró ṣinṣin, tá a sì ti gbọ́ àwọn sábàbí tí èèyàn fi máa dúró ṣinṣin lórí ẹ̀sìn, àmọ́ dídúró ṣinṣin yìí, Ọlọ́run gangan náà lọ́ba tí máa múni dúró ṣinṣin lórí ẹ̀sìn. Wọn nígbà tá a bá ti mọ̀ bẹ́ẹ̀, fasabatu minhu wa ilayhi, ká mọ̀ yìí pé fífẹsẹ̀ rinlẹ̀ sérí ẹ̀sìn àtọ̀dọ̀ Ọlọ́run ti máa wá. Falizalika kana nabi sallallahu alayhi wa sallama yukthiru mina du'a bithabat. Ìyẹn ló fà ló fi jẹ́ sí pé ànábì a máa ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ gbà ibi pé kọ́lọ́n kó fẹsẹ̀ tòun rinlẹ̀ sórí ẹ̀sìn. Gẹ́gẹ́ bí hadisi tí Ummi Salama tí ń ṣe ìyàwó Ànábì wa Muhammad tó gbà wá, ń sọ báyìí pé ma kana aktharu du'ai rasulillah. Àwọn èèyàn ń béèrè lọ́dọ̀ ìyàwó ànábì táǹpẹ̀ ní Ummu Salama pé ma kana aktharu du'ai rasulillah sallallahu alayhi wa sallama iza kana indaki. Ìrẹ́ Ummu Salama tó jẹ́ ìyàwó ànábì, bá ànábì bá wà lọ́dọ̀ tiẹ̀, bọ́ bá wà ní yàrá ẹ̀, kí ni èyí tó pọ̀ jù nínú àdúrà tánábì máa ń sábà ṣe? Wọ́n béèrè lọ́dọ̀ ànábì bẹ́ẹ̀.
Wọ́n bèèrè lọ́dọ̀ ìyàwó Ànábì wa Muhammad tá ń pè ní Umm Salama. Ìgbà àdúrà wò lànábì máa ń sábà ṣe jù? Qalat. Umm Salama wá fẹ́ dá àwọn tí ń béèrè ọ̀rọ̀ lóhùn yìí pé kana aktharu du'aihi, èyí tó pọ̀ jù nínú àdúrà tánàbì máa ń ṣe bí bá ń bẹ ní ọ̀dọ̀ tòun. Ya muqallibal qulub, mo pèrè Ọlọ́run bá tí máa ń yí àwọn ọkàn, thabbit qalbi ala dinik, fẹsẹ̀ ọkàn mi rinlẹ̀ sórí ẹ̀sìn rẹ tí ń ṣẹ̀sìn Islam tí mo ń bẹnu ẹ̀ yìí, fẹsẹ̀ mi rinlẹ̀ sórí ẹ̀, má jẹ́ kí n rí problem tí ó yọ mí kó nu ẹ̀sìn. Àdúrà tí Ànábì máa ń ṣe jù nù. Qalat fakultu lahu ya Rasulallah ma aktharu du'aika bi hadha. Umm Salama lóhùn máa ń béèrè lọ́dọ̀ Ànábì gbà ẹ yá Ànábì, kí ló dé tó jẹ́ tí gbàdúrà yìí náà ló máa ń sábà ṣe jù lọ́pọ̀lọpọ̀ ọgbà? Ànábì wọn sọ pé ya Umma Salama innahu laysa adamiyyun. Ànábì ń dáyàwó rẹ̀ lóhùn tí ń sọ pé kò sí ọmọ Ànábì Ádámà kan láyé illa wa qalbuhu bayna usbu'ayni min asabi'illah, àyàfi pé kí ọkàn ọmọ Ànábì Ádámà ni kó máa bẹ láàrin ìka méjì Ọlọ́run tọ́lọ́run bá máa ń yí bó ṣe wù. Ṣé n tó jẹ́ sí pé Ọlọ́run máa ń yí ọkàn gẹ́gẹ́ bó ṣe wù ní wàá dákẹ́? Ibo mọ̀ ń gbọ́ fẹ́ yí i sí? Ọlọ́run sì lé ọba tí máa ń ṣe tó wù ú ni, kí n wá dákẹ́ kí tèmi wá bàjẹ́ kọ́. Ìdí nìyí ni tí mo fi ń pariwo fọlọ́run ní gbogbo ìgbà yìí pé ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Ọlọ́run ò ìrẹ́lọ́ba tí máa ń yí ọkàn, má ṣe fi ọkàn mi balẹ̀, má ṣe fọkàn mi rinlẹ̀ sórí ẹ̀sìn rẹ. Nítorí náà gbogbo àwa mùsùlùmí tí à ń gbọ́ ètò yìí, kí Ọlọ́run dákun má ṣe fi ọkàn ẹnì kọ̀ọ̀kan wa rinlẹ̀ sórí ẹ̀sìn Islam tá à ń bẹnu ẹ̀ yìí. Ọlọ́run má ṣì wá lọ́nà. Gbogbo ìṣòro tí máa dé bá ẹ̀dá, tí máa ń ṣe ẹ̀dá lọ́nà, Ọlọ́run dákun má gbé bá wa o, má gbé bá wa. Àwa náà tá à ń ṣe wáàsí, má gbé bá wa náà. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń bẹ́ ńlé, ìṣòro tí máa yí ni kó lórí ọjọ́ náà ẹ̀sìn Islam, tẹ́ wọn wà lọ́dí ẹlẹ́sìn míì àbí tẹ́ wọn bẹ̀rẹ̀ sí sọ nǹkan míì, Ọlọ́run dákun má jẹ́ ó kẹ́ni kọ̀ọ̀kan wa. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn elétò Sunna TV, Ọlọ́run dákun má ṣe jẹ́ ó dáa fún ẹnì kọ̀ọ̀kan wọn. Àwọn ọmọ bàbá wa Saifuddin Saka Àríkọ́ṣe tí wọ́n jẹ́ agbátẹrù ètò yìí, tí wọ́n ń dáwó síbi tọ̀sán tòru, gbogbo alátòkè délẹ̀ láti rí Abdulrazak ni, Musa ni, Yakubu ni, fi kan gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀. Ọlọ́run o, má ṣe fún wọn ṣe gbogbo èyí tí wọ́n ń ṣe yìí. Ọlọ́run má yí wọn lọ́kàn dà kó lórí ẹ̀ báwọn ò ṣe mọ́. Ọlọ́run èyí tí wọ́n ń ṣe yìí, ìlànà rẹ Ọlọ́run ọba ni. Ọlọ́run o, má yí wọn lọ́kàn dà lérí ẹ̀ báwọn ò ṣe mọ́. Ọlọ́run dákun jẹ́ kí wọ́n ṣe báyìí títí kí wọ́n fi déwájú rẹ Ọlọ́run lẹ́yìn ẹ̀mí gígùn àtàláfíà ara. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله